Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ ti ń gbọ́ wa. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Rotimi Daniel jáde lórí ọ̀rọ̀ bàbá Prophet Adébáyọ̀, lórí awuyewuye kan tó ń lọ lórí ọ̀rọ̀ owó 1.9 million. Ẹ jẹ́ a jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìlẹ́nu Rotimi Daniel.
Mo fẹ́ ránṣẹ́ sí Prophet Ṣẹ́gun Adébáyọ̀, ṣùgbọ́n wọ́n níbi tá à ń lọ ò jìnnà, ibi tá a yà ló pọ̀ ni mo ṣe kọ́kọ́ fẹ́ sọ eléyìí tí mo fẹ́ sọ yìí kí n tó fi message tí mo fẹ́ fi sílẹ̀ fún Prophet Ṣẹ́gun Adébáyọ̀ kí n tó fi sílẹ̀. Àwọn àgbà ilẹ̀ Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní wípé kò lè burú títí kí abiamọ má rí nǹkan fi pa ọmọ lára láti inú gbá osùn. Ló dífá fún wípé kò sí bí ọ̀rọ̀ religious liberation fight ṣe lè máa lọ tó, that maybe when some pastors come on our live videos and everything, especially nígbà táwọn olórí burúkú ìtẹ̀ ti kóra wọn lọ, you people will notice that I allow pastors to speak and few questions, maybe be 2% of all the questions tí mo rò pé mo ní from that Bible. When I asked them, they were very truthful, and I'm happy that so many of my listeners, they acknowledge such pastors. And the next question táwa ń béèrè lọ́wọ́ ni pé nígbà tẹ́ mọ̀ pé irú nǹkan báyìí pé ó rí báyìí, kí ló dé tẹ̀ ṣì ń ṣe pastor? However, that is not even the bone of contention in this video. Òwe tí mo wá kọ́kọ́ pa ẹ́ ni wípé Bible is real or not real is another line of thought entirely. But wípé àwọn kéréje kọ̀ọ̀kan tó jẹ́ wípé ìwọ̀nba knowledge tí wọ́n ní nípa Bible, wọn ò fi ba ayé aláyé jẹ́, wọn ò fi kó ọrọ̀ ayé jọ, wọ́n nítẹ́lọ́rùn débi wípé wọn ò lè sọ pé wọ́n lé ọmọ wọn ní school kí wọ́n wá parọ́ kan láwọn ń gbé program tọ́lọ́hún òní kan gbé kalẹ̀ lórí pé wọ́n fẹ́ sanwó school ọmọ, torí wípé irú àwọn pásítọ̀ báyìí, wọ́n ní bẹ̀rù Ọlọ́run, wọ́n ní bẹ̀rù àdániwáyé. Mo mọ àwọn kankan tó jẹ́ pé wọn ò yà ní jẹun ni, kàkà tán fi máa jẹun èpè sanra, pé ẹ ò jẹun àwòdì, àwòdì jẹ èpè sanra, wọn ò yà ní jẹun ni, tí wọ́n dẹ̀ tún wá ṣe kíni, tí wọ́n tún wá níṣẹ́ lọ́wọ́, wọn ò depend lé owó church. Irú ẹ̀ kan ni títí Redeem pastor tí mo fi ṣàpèjúwe, tí mo ní mo send owó sí, táwọn kan náà tún bá mi send owó sí. Ó ń ṣiṣẹ́ oko. Lára nǹkan tó ń rí nínú iṣẹ́ oko yìí, ó tún ń fún àwọn members. At least ara àwọn members tó gbà bẹ́ẹ̀ ló sọ fún mi. Tó bá wá jẹ́ pé mo fẹ́ follow truth, love and humanity tí mò ń pariwo, ó di dandan kí n mọ kí irú ẹ̀yin pásítọ̀ báyìí pé ẹ ṣé. I appreciate every one of you, àti gbogbo ẹ̀yin tí a jọ ń sọ̀rọ̀ lọ́lọ́kun òjọ̀kan tẹ̀dẹ̀ ń confirm fún mi wípé ara àwọn iṣẹ́ tá à ń ṣe pé àti ìbẹ̀rẹ̀ rárá, tẹ́ẹ̀dẹ̀ ní yéé fi àdúrà ránṣẹ́ wípé kí Elédùmarè jọ kó túbọ̀ mọ kó mọ ràn mí lọ́wọ́, kó mọ̀ jẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ, bó tiẹ̀ ṣe pé èmi ò bẹ̀rù kú. So first and foremost, I want to appreciate every of such pastors wherever you are. Thank you so much. Gbogbo ibi tí bàtà wa ti ń ta yín lẹ́sẹ̀, ọba mi Èdùà nínú ọlá ńlá ẹ̀, nínú àánú ẹ̀, yóò mọ̀ bá mi bu òróró òtura sí i. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé orúkọ Jésù nìkan lẹ́dùnú tí ẹ mú nǹkan kan míì mọ́, Elédùmarè ó mọ̀ bá mi dùn yín nú. Elédùmarè ó bá mi lọ́rẹ̀ mi yín, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ṣé wàá rẹ̀yìn tó kù tó jẹ́ wípé kò sí bí kinní náà ṣe lè kéré tó, ẹ̀ ń mú mọ́ orúkọ Jésù, Ẹ̀ẹ́dẹ̀ rí fi tún ayé àwọn tó ń tẹ̀lé yín ṣe, kàn fi ń ba ayé wọn jẹ́ ni. Gẹ́gẹ́ bá a ṣe ṣèwúre fún àwọn apá kìíní yín, irú yín báyìí kò lọ títí níràwọ̀ yín o. Atakóró wọnú àdó yín, tẹ́ bá wà nú àdó lénìí, ṣé ẹ lè má àwọn ọmọ yín wọ̀ ni? Ǹjẹ́ tí ẹ fẹ́ràn àwọn ọmọ àtaya yẹn gan bí? Àbí kì í ṣe àwọn aya náà tán mọ̀ nípa iṣẹ́ ibi tẹ́ ẹ̀ ń ṣe? Láìpẹ́ láì jìnnà, Elédùmarè ó mọ̀ bá wa fi yín ṣe ẹ̀sìn àgbáyé. Elédùmarè ò ní fi re fún yín sẹ́ ẹ̀ ní láyọ̀ títí dalẹ́. Ìran yẹn lọ. Prophet Ṣẹ́gun Adébáyọ̀, nígbà tí arábìnrin tí ọ̀rọ̀ jọ da ẹ̀yin àti ẹ̀ papọ̀ tó wá bá mi, ẹ bá ń send evidence owó tẹ̀ send, wọ́n dẹ̀ send ẹ̀. Kí ni tẹ́ rà lọ́wọ́ Prophet Ṣẹ́gun Adébáyọ̀ tí owó yẹn wá wọ ₦1,950,000? Ìṣòro làwọn bá débẹ̀. Táíwò àwọn gan ló yá wọn lówó yẹn tí mo dẹ̀ rí gbogbo evidence yẹn. Arábìnrin wa dọ́dọ̀ yín, ẹni wípé kó lọ ra aago, kó ra àga, kí lẹni kó tún rà yẹn náà, bóyá Bíbélì, wípé ẹ̀yin dẹ̀ lẹ máa bá a rà á, torí ẹ̀yin lẹ mọ ibi tí wọ́n ti ń ta original. Nígbà tẹ́ máa ṣe lórí òkè méje bó méje níbi 21 ni ẹ wá ṣe ₦1,950,000 láti ọwọ́ ẹni tó bá ìṣòro dọ́dọ̀ Jésù tẹ́ ń polówó. Prophet Ṣẹ́gun Adébáyọ̀, pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ ni mo fi send message sí yín tẹ́ bá rántí, tí message yẹn dẹ̀ ṣì wà lórí fóònù mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, inú ìṣòro ṣì lárábìnrin wa, Jésù yín ò gbọ́ àdúrà kankan. Ǹjẹ́ lè wùwọ́ ọmọlúàbí kẹ́ ẹ bá mi dá owó ìpadà? Kí ni kẹ́ ẹ bá mi dá owó ìpadà? Ẹ fi mí gún lágídí. Ẹ ṣe kí ni? Ẹ fi mí gún lágídí. Mo wá sọ fún yín wípé màá fàájà fún yín. Mo play voice note arábìnrin, mo ṣe mo mọ̀. Wọ́n wá allege, wọ́n sọ ní o, èmi ò rí o, torí mo mọ̀ pé àìlè sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Wọ́n ní pẹ́ sọ wípé àwọn kan báyìí lórúkọ jẹ́ pé ẹ máa yà wọ́n ní wèrè. Mo dẹ̀ wá ń dúró látijọ́ yìí kí n wo gbogbo ibi tí Dáúdà yín lè dàdé. Èmi ṣeré o, because tí n bá sọ wípé ẹni fẹ́ kú, ó pàdé ẹni máa pa. Tọ́ba mi òkè bá gbà yín láàyè ẹ̀, òun lọ rèmi àti gbogbo yín sẹ̀. Prophet Ṣẹ́gun Adébáyọ̀, fídíò yìí nìkan ló kù tí máa ṣe tẹ́ ẹ dẹ̀ máa san owó yẹn. Tẹ́ ẹ bá fẹ́ account details arábìnrin yẹn kí n tó rùn lẹ́ẹ̀kó tán, that is the promise I can make to you, sir. Ẹ san owó arábìnrin, ₦1,950,000 náà san s'account yín, tá a dẹ̀ máa gba owó yẹn. Lẹ́yìn ìgbà yẹn wá ń kọ́, mo sọ fún yín wípé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà tí máa jù sórí ẹ̀rọ ayélujára. Ẹ díẹ̀ mi, ẹ̀yin ẹ díẹ̀ mi. Lẹ́yìn èní, màá fún yín ní ọ̀sẹ̀ 2 sí 3. Ntí arábìnrin yẹn ò bá fi pè mí tàbí tẹ́ ẹ̀ get in touch pẹ̀lú mi, either directly or indirectly, pé kí n send account number arábìnrin yẹn, ìwọ ni owó obìnrin yẹn lọ́wọ́ yín. Ẹ dẹ̀ fẹ́ jẹ òróǹro mọ́ ẹran ọkàn arábìnrin yẹn ò filẹ̀ fún yín, àá sì gba owó yẹn. Failure to do so, sàmì ìtẹ́tì yín o. Àwọn eléyìí tí mo ní nípamọ́ tẹ́lẹ̀, màmá wa jù síta bẹ́ẹ̀ tiẹ̀ sán náà, kì í pé bóyá nǹkan kan arábìnrin yà fi súre fún yín ni, ṣùgbọ́n pé ẹ̀ ní sàn yẹn, ẹ gbàgbé. Prophet Ṣẹ́gun Adébáyọ̀, tó bá yá, àwọn tó ń tẹ̀lé yẹn á máa sọ pé Rótìmí ń bú Jésù. Ṣé Jésù títí yín ló ní kéèyàn lọ kí aláìní kó lọ máa ra nǹkan tẹ́ ẹ péjọ yìí ní ₦1,950,000 nínú kòsíkòsí? Mi ì ní sọ jù báyìí lọ torí wípé ọlọ́gbọ́n máa ń ṣe ọ̀rọ̀ ẹ̀kú ni. Prophet Ṣẹ́gun Adébáyọ̀, èmi àti yín ti jọ kẹsẹ̀ bọ ṣòkòtò kan náà, ó kù bàbá ńlẹ̀ ní tí ó bọ̀. Ó dìgbà náà.
Torí pé ẹ̀yin àgbà náà lẹ lọ lẹ ní pé awífúnni kó tó dání, bàbá àjàkadì ni. Gbogbo nǹkan tẹ bá lè sà, tẹ bá mọ̀ sà, ẹ mọ̀ sà lórí Rotimi Daniels. Bẹ́ẹ̀ fẹ́ orúkọ ìyá mi máa fún yín. Ṣé bẹ́ẹ̀ ti ráwọn Andrew wà pé kán wá gbà? Nonsense.